Yeah. This is K-World.
Amazing.
And Apata Ewi. Prime Rock on the mix. Let's go.
Ọlọ́run wa kì í kánjú, ohun gbogbo rẹ̀ lásìkò. Ẹni máa bọ́ lọ́rùn rìn, dandan ni kó dúró. Because you want to ball, you want to flex. Ó wá ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o. Ìgbà díẹ̀ ló kù, ọ̀rẹ́ mi dúró. Sùúrù ló gbà ó. Ohun tó béèrè yẹn bàbá á fi fún ẹ. Sùúrù ló gbà ó. Apẹ́kọ́ tó jẹun kò kí ń jẹ bàjẹ́. Sùúrù ló gbà ó. Ó tún bá farabalẹ̀ dandan àrímú. Kúrò lọ́nà jẹ́ kárí mi, àsìkò rẹ̀ ní kò tẹ́ ọ̀rẹ́ mi. Torí básìkò rẹ̀ bá tó, àyà dá mọ́ gidi gan. Tí wọ́n ti Abraham o nínú ìwé mímọ́. Ó fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ṣaláì lọ́mọ láyé. Ṣùgbọ́n níkẹyìn, ó padà wá bí ògo. Sùúrù ló gbà ó. Ohun tó béèrè yẹn bàbá fi fún ẹ. Sùúrù ló gbà ó. Apẹ́kọ́ tó jẹun kò kí ń jẹ bàjẹ́. Sùúrù ló gbà ó. Ojú bá farabalẹ̀ dandan àrímú. Àrímú, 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 àrímú. Ohun tó béèrè bàbá fi fún ẹ. Má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ láyé. Sùúrù ló gbà ó. Ohun tó béèrè yẹn bàbá fi fún ẹ. Sùúrù ló gbà ó. Apẹ́kọ́ tó jẹun kò kí ń jẹ bàjẹ́. Sùúrù ló gbà ó. Ojú bá farabalẹ̀ dandan àrímú.
Ó di dandan kó rí mú o. Ìkòkò tó jàtà ìdí rẹ̀ àjọná jẹjọ. Olódùmarè ọba tí ń ṣe bẹ̀ kòkó nídìí àrò.
Sùúrù ló gbà ó. Ohun tó béèrè yẹn bàbá fi fún ẹ. Sùúrù ló gbà ó. Apẹ́kọ́ tó jẹun kò kí ń jẹ bàjẹ́. Sùúrù ló gbà ó. Ojú bá farabalẹ̀ dandan àrímú.
Amazing.
Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank